Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lérí ọ̀rọ̀ Mohbad yìí sẹ́, Ọlọ́run á fi sẹ̀san lérí àwọn ọmọ ẹ méjèèjì. Ìwọ olórí burúkú, alátẹnujẹ, olè, olè, Wùmí, Wùmí tí Adébánjọ, ọmọ Adéjùmọ̀kẹ́, gbogbo bó ṣe fojú bàbá Mohbad ráre tó, gbogbo nǹkan tó ń ṣe fún daddy Mohbad, ẹ̀san lọ́lọ́run ti gbélé ẹ lọ́wọ́ yẹn. Á kélérí ẹ, á kélérí ọmọ tó gbé sọ́wọ́ yẹn. Ṣó ti gbọ́? Ò ní jèrè ayé. Kò sí nǹkan kan tó máa là fún ẹ mọ́ láṣẹ ọba mi Èdùmàrè. Gbogbo nǹkan tó máa máa gbé ṣe báyìí, wọ́n máa dojúrú fún ẹni, ó máa máa dojúrú fún ẹni. Àdàbí tó bá ní ọwọ́ nínú ikú Ìlérí Olúwa Alọ́ba, ọmọ Joseph, ọmọ Abọ́sẹ̀dé, ní gbogbo ìpè tí gbogbo abiyamọ ń gbé ẹṣẹ́ kò ní ṣe ọmọ ẹ lára. Tó bá yẹ pé nínú ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá tọ́lọ́run yọ̀ǹda fún ẹ, ìlàjì ọwọ́ ẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Cynthia, ò ní bọ́ ńbẹ̀. Ìpọ́njú báyìí ló máa fi lògbésí ayé ẹ̀ tó kù. Ìpọ́njú báyìí. Gbogbo ẹ̀yin hospital tí wọ́n fẹ́ ṣe DNA test yìí, tẹ bá gbé sórí pé ẹ máa change result mọ́ wa lọ́wọ́, Ọlọ́run á change ìgbésí ayé yín lójijì ni. Gbogbo ohun tó ń dùn nínú ayé yín á bẹ̀rẹ̀ sí ní dìkorò fún yín láṣẹ ọba mi Èdùmàrè. Gbogbo nǹkan tẹ́ ti gbé ṣe ní dáadáa nílé ayé yín á dojúrú. Gbogbo irinṣẹ́ yín á dojú ìjà kọ yín ni. Gbogbo nǹkan tẹ́ ti ṣe ní dáadáa, ẹ máa fi ẹ̀yìn ọwọ́ dànù lójijì ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ nínú ọ̀kan báyìí, ẹ máa máa bọ́ sínú kejì ni. Bẹ́ẹ̀ ṣe ń fi òkú Mohbad ní àwa tá a mọ̀ rí, àwa tá a kì í ṣe ará Nàìjíríà, a mọ̀ Mohbad rí, àwa tá a kì í ṣe ara àwa other country láti bí ọdún kan, ẹ̀dẹ̀ kọ̀ ẹ̀ ń fìdínà wa. Ọlọ́run á dààmú yín, ọ̀run á dààmú yín. Gbogbo nǹkan tẹ́ gbé ṣe ní dáadáa á dààmú yín. Ẹ̀ ní jèrè ayé mọ́, ẹ̀ ní jèrè ayé mọ́. Ọ̀run gan máa ní yín lára láṣẹ ọba mi Èdùmàrè. Gbogbo nǹkan tó tara yín jáde á dìbànújẹ́ fún yín ni. Ẹ̀ ní rójú rere Ọlọ́run mọ́.
Thank you so much. God bless you. Arike, thank you so much for that contribution. God bless you. Mọ́mí Mọ́lẹ̀. Mọ́mí Ìlérí.
Máa.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ káàsán mà.
Yes.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ everybody. The panelists, the commenters, the host, God bless you ma. Fún àwọn iṣẹ́ ribiribi tẹ́ ẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ justice for Mohbad.
Bóyè máa bẹ́ẹ̀ ni o.
Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ẹ ò ní rógun ikú ọmọ, ẹ ní rógun ikú ọkọ, ẹ ní rógun ikú ẹ̀yin náà, ẹ ní dòkú lójijì, wọn ò ní fi òkú yín ránṣẹ́ sílé lójijì. Ẹ̀dákẹ́dá tó bá mú, tó bá robi ròyìn, tó sọ pé àtorí pé ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn láti ṣe, láti gba ìdájọ́ òdodo, tó ń mú, tó ń dúró ìbàjẹ́ tí gbogbo wọn pátá, wọn máa gbé wọn gbìn lójijì ni. Wọ́n máa gbé wọn gbìn láṣẹ Èdùmàrè. Gbogbo ìṣẹ̀dá tó bá mú, tó bá ń robi ròyìn, tó fẹ́ ṣe bí torí yín, àbí tó mú àwòrán yín kiri láti ṣe yín níkà, gbogbo ìṣẹ̀dá náà, wọ́n máa gbé wọn gbìn lójijì ní lórúkọ Jésù. Mo gbà á ní àdúrà lágbára Èdùmàrè. Gbogbo àwa commenters, panelists náà, tàdé ń mú, tàdé ń tá a mú, táwa náà ń sọ̀rọ̀, tá à ń support financially, with our emotion, everything tá a fi ń support pẹ̀lú ọkàn tòótọ́, lágbára Ọlọ́run Èdùmàrè, àní mu àní ṣìṣe lórúkọ Jésù. Àránsí ayé, àṣàsí ayé kò ní ràn wá. Orí wa ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀, ayé ò ní rí wa mú o, wọn ò dẹ̀ ní rí wa gbé ṣe. A máa máa lékè wọn ni, a máa máa ṣẹ́gun wọn ni ní justice yìí. A dẹ̀ máa gbà á ní àṣẹ Èdùmàrè. Àní fọmọ ṣe o, àní fara wa ṣe, àní fi ọkọ ṣe, àní fi aya wa ṣe lórúkọ Jésù. Ẹ̀hẹ́n. So títẹ̀mí ni mo fẹ́, nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ DNA yìí, ṣé mọ̀ pé àwọn people yìí, olórí burúkú ni wọ́n o. Gbogbo nǹkan tó ń ṣe yìí kò ṣẹ̀yìn adájọ́ o. Adájọ́ mọ̀ pé ọmọ yìí ò ń ṣe ọmọ Mohbad o. Adájọ́ fúnra rẹ̀ ó mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe ọmọ Mohbad. Òun náà ṣe insist pé kán ṣe DNA yẹn ní Nàìjíríà. Adájọ́ mọ̀ torí pé most of àwọn kinní kan, àwọn family court kinní kan yìí, mo máa ń follow ẹ̀, mo máa ń wò wọ́n. Wọ́n máa ń send outside the country ní now DNA tí ò kí ń take time, tó yẹ pé within bí 2 weeks nǹkan kan, wọ́n á mú, wọ́n á ka result yẹn fún both the parties. Olúkálùkù máa mọ fate ẹ̀.
Olúkálùkù máa mọ̀ pé ókè nǹkan tó ń mu tó ibi tó ń wà ní àbí position tó ń wà ní nípa ọ̀rọ̀ DNA. So títí wọn yìí ṣe wá di pé they must do it in Nigeria. Ẹ wọ́n tún fẹ́ wá parí iṣẹ́ tán, wọ́n ní kí Wùnmí gbé ọmọ kan lọ sí DNA center yẹn, kán lọ sí DNA center yẹn, pé kán lọ mú, kán lọ ṣe ẹ, kán lọ ṣe. So kí Wùnmí gbé ọmọ débẹ̀ ní àárọ̀, kó di ìrọ̀lẹ́ kí òun àti bàbá Liam kán lọ visit doctor, àbí kán lọ mú, kán lọ sọ pé kó name price ẹ̀, àbí kí ni wọ́n try àti ṣe? Name your price, ká mú ká san wú ẹ fún ẹ, àbí kán rán ìkan lára àwọn staff wọn yẹn kó pè wọ́n sẹ́yìn tó bá wò pé doctor yìí fẹ́ mu, ó fẹ́ difficult, àbí kán mú kán máa threat doctor gan, ká ní pé doctor ò fẹ́ gba bribe gan, kán máa threat doctor pé ah, doctor yìí, if you don't gba tiwa o, àti kíní kan kíní kan o, àbí kí doctor sọ pé òun ò wá wàhálà Lagos State, bí àwọn ti autopsy àti àwọn pathologist Nàìjíríà ṣe reject díẹ̀ kíní autopsy, kíní wọ́n ti ń pè autopsy Mohbad ẹ tó ń reject ẹ, tó ń reject ẹ pé wọ́n wá Lagos State problem. So eléyìí tí ò bá dẹ̀ fẹ́ wá Lagos State problem ní ọ̀rọ̀ DNA yìí báyìí sí, ó máa nídìí àti gbàbọ̀dẹ̀ nìyẹn, ó máa nídìí àti gbowó nìyẹn, ó máa nídìí àti sọ pé òkè ó pé kinní kan ẹ gbogbo eléyìí tó sọ pé Wùnmí máa follow wọn àbí nǹkan yìí, ah, error ni o. Tí Wùnmí bá ti lè mọ ẹ even gan kí pathologist yẹn gan pé kinní kan, kí ló lè nínú sample ọmọ àti drop? Ṣé Wùnmí ṣé àti drop sample ọmọ pé bàbá gbà, go and do it in kinní kan kinní kan, nǹkan tá a mọ̀ pé wọ́n fi ń ṣe DNA ní irun ọmọ yìí, ó yá, ẹgbẹ́ níṣojú bàbá ìtọ́ ẹ̀, ó yá, ẹ kó ẹgbà sample méjì yìí, ẹ lọ ṣe wá kadẹ̀ mọ́ hospital tẹ̀ fẹ́ lọ ṣe wá, kí Wùnmí náà kó lọ ṣe tiẹ̀, kó wá confirm ẹ̀, kó wá confirm ẹ̀. But pé bí àwọn Wùnmí fẹ́ gbé ọmọ lọ bẹ̀ pé wọ́n fẹ́ mọ ọbẹ̀ yẹn àbí kó lọ ṣe kinní yẹn is a no, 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 no. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn nípa ọ̀rọ̀ pé ẹ wọ́n bí wọ́n ṣe approve DNA yẹn gan, kò ju 2 days later àbí the next day, òun ni àwọn team Wùnmí tó ti mú tó ti fabricate irọ́ tó sọ pé pé wọ́n ti conduct DNA o, pé Mohbad mo Liam was confirmed that ẹ pé kinní kan, pé Liam was confirmed that ọmọ kan, ọmọ Mohbad ni o, kinní kan, tí àwọn olórí burúkú wọn tí gbogbo wọn tẹ̀bẹ̀ sí celebrate ní comment section wọn, tó bẹ̀rẹ̀ sí celebrate ní fake news tó ń gbé kiri yẹn. Most of àwọn tí ò tilẹ̀ mọ̀ gan, tí àwọn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní justice for Mohbad náà, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní believe, gbogbo wọn bẹ̀rẹ̀ sí believe ní pé thank God o, pé kinní kan kinní kan, ìgbà kan wo kan. So most of them, they were not aware pé wọn ò tilẹ̀ tí ṣe nǹkan tó jọ mọ́ DNA débi pé bí wọ́n fẹ́ approve any DNA àbí wọ́n ṣe approve DNA pé wọn ò tí conduct DNA yẹn. So kẹ́ imagine irú àwọn nǹkan yẹn tó ti desperate bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ tún wo ọ̀rọ̀ Tọ́lá ní ọ̀rẹ́ Daft tó sọ pé wọ́n máa mú, wọ́n máa gbé Liam wá sí kinní kan, wọ́n máa ṣe bí eléyìí ni, àwọn dẹ̀ máa announce ẹ̀, wọ́n máa ṣe kọkọ̀. Irú courage wo náà nìyẹn? Irú confidence wo náà nìyẹn? Just because wọ́n ti mọ̀ pé torí pé wọ́n ti sọ pé Nàìjíríà náà ti fẹ́ ṣe pé anywhere in Nàìjíríà, a fẹ́ wo ẹni tó fẹ́ mu tó fẹ́ bá wa fagagbága. Àwa tó jẹ́ pé a máa mu, a máa rìn, àwa tó jẹ́ pé a rìn dé Àbújá, àbí ìṣojú yín kọ́ ni Kàrímọ́ sọ pé wọ́n mú wọn lẹ́sẹ̀ dé Àbújá, wọ́n lẹ́sẹ̀ dé anywhere ẹ́. Àwọn tó ń ba ẹjọ́ náà jẹ́ pé Àbújá ni wọ́n wà. So àtàbújá àtèkó àti kankan, níbo ló save ní Nàìjíríà àti ṣe DNA yẹn tí wọ́n ní mu, tí wọ́n ní gbà bọ̀dẹ̀? So nǹkan tí wọ́n sọ fún yín nìyẹn o, pé kẹjọ kẹ bá wa bá àwọn legal team sọ̀rọ̀ táwọn dẹ̀ wà ń bíbà yìí kọ́ máa gbọ́ o, kọ́ jọ o. Anyone bóyá neighboring country tán bá ti lè lọ ṣe, bí ò tilẹ̀ jẹ́ USA, kọ́ lọ ṣe ní neighboring country pé dàn pé kọ́ sọ pé wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà only. Ẹ́ highest kó mú kó ṣe kan ní Nàìjíríà, ó yọ kan kó send ẹ̀ sí neighboring country tó má tilẹ̀ mọ̀ pé wọn ò lè send ẹ̀ sí àwọn US àbí UK àbí any other country míì, kó mú kó send ẹ̀ sí àwọn neighboring country tí ò jìnnà sí Nàìjíríà now instead of Lagos State àbí Abuja àbí nǹkan kan yẹn, whatever. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o. God bless you ma o, ẹ ṣé ma.
Thank you. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you so much, Mommy Ìlérí Olúwa. Thank you so much. Afẹ́ni, are you there? Bọ́láńlé, good evening.
Good evening, Sister Coffee.
Yes, ma.
Well with you, my sister.
Amen.
Ẹ kú iṣẹ́ o, God bless you. Wàhálà yín ò ní já sásán o lórí Mohbad yìí because ọ̀rọ̀ yẹn ó kàn yẹn lóminú.
A dẹ̀ mọ̀ pé ayọ̀ náà ló máa já sí lágbára Ọlọ́run.
Àmín.
Ah, nǹkan tèmi kàn fẹ́ contribute kò pọ̀ ni wípé nípa ọ̀rọ̀ DNA yẹn, kò, it's not compulsory pé kí Wùmí kó tẹ̀lé wọn lọ síbi
Hello, Aunty Coffee, mo ti wà round o. Is that Coffee?
Hello?
Hello.
Ṣé ẹ gbọ́ mi?
Ta ló? Okay, later, later. Afẹ́ni, later.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yeah, to my own contributions, because Oríyọmí, a máa ń rí gbogbo àwọn some certain DNA issue tó máa ń ṣe. Kí àwọn parents wọn ò ń tẹ̀lé wọn, kàn máa gba sample ni. I believe pé tí wọ́n bá gba sample ìyá, kán dẹ̀ gba sample bàbá, kán mú lọ sí maybe outside country. It will be better because Nigeria, we don't trust them. Don't trust them. Manipulation is very, very, is too much in that country. We don't trust them any longer. We don't. Because we can able to get the accurate DNA from that boy, it's better to take the test down out of the country. That's just my own contribution. If they can do that, it will be better. Because Nigeria is the fraud, everything is going on in that place. Fraud everywhere. Fraud. And moreover, it's not necessary we need to follow them to anywhere they wanted to do the DNA. It's not compulsory. Tá bá ti gba test ọmọ yẹn, kán dẹ̀ gba ti bàbá, kán mú lọ síbi tán ti tó yẹ kán mú lọ. Yes, and they should not disclose ibi tán ti fẹ́ ṣe test yẹn. So that's just my only contribution. If they can do that, it will be better that way to know the accurate whether the boy is belong to Mohbad. So that's just my only contribution. Thank you and God bless you, my friend.
Honestly, gbogbo gbogbo contribution yín, gbogbo ẹ̀ náà ló wọlé, because téèyàn bá ní pé ṣe mọ̀ pé èèyàn kì í gbọ́n tán, gbogbo contribution yín náà ló èmi gan wá reason pẹ̀lú ẹ̀ sí pé ah, pé it is true, ṣó ti yín?
Power tap o, let's power tap, please.
Ẹ káàsán.
But ṣe rí i pé eléyìí ó wà Ẹ ní sùúrù, àfẹ́ni.
Aunty Coffee, ẹ káàsán. Mo rí pé ẹ ti pè mí tẹ́lẹ̀.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, because eléyìí Ah, ó ga.
Ẹ my own Aunty Coffee. Aunty Coffee, ẹ káàsán. Network mi ń lọ ń bọ̀ ni, ẹ má bínú.
Ó yá, ẹ máa sọ̀rọ̀, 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 continue. Afẹ́ni.
Power tap. Network wọn ò dá. Ẹ máa sọ̀rọ̀, Madam Coffee.
So nǹkan tẹ̀mí rí sí ni wípé lóòótọ́ is a thing tẹ́ pé wọ́n lè gba swab ẹnu ọmọ yẹn, kán dẹ̀ mú ti kìíní, but ok, ẹ̀ tún wá rò sí pé àwọn tí wọ́n bá ní pé kí wọ́n gba àwọn tí àwọn pathologist yẹn, ṣé ọwọ́ wa lè kánwọ́? Ṣọ́wọ́ wa lè kánwọ́? Ọwọ́ lè kánwọ́ náà ṣó ti yé
Ó máa kàn án, ó máa kàn án.
But the most important thing ni, let me tell you, the most important thing ni wípé ẹ jẹ́ ká fi ojú sí ibi gangan tí wọ́n ń gbé lọ yẹn.
Wọ́n ti fẹ́ ṣe é.
Ibi tí wọ́n ń gbé lọ yẹn, ibi tí wọ́n ń gbé lọ, ibi tẹ́ ẹ fẹ́ níbi tẹ́ nísìnyí báyìí, ṣe mọ̀ pé a ti wò káàkiri, a ti wò káàkiri pé àní sẹ́ẹ̀, àní ní Èkó yẹn sẹ́ẹ̀, àní ọwọ́ máa kanwọ́. Ibo lẹ́yìn rò wípé ọwọ́ ò lè kanwọ́? Ibo lẹ rò? Ibo
It's out of the country.
Bóyá Amẹ́ríkà.
No, káàtẹ Nínú Èkó yẹn, nínú Èkó.
Ah, kò sí o, kò sí.
Kò sí o. Ojú kẹ́kẹ́ kójú sí wọn lára yẹn nà láì o, kò lè wẹ̀jọ o.
Kò sí, Sister Coffee, kò sí.
A gbọ́dọ̀ send sample kan lọ sí outside ni o.
It's not only Lagos alone. Let's say Nigeria, Nigeria, because they are working together.
Madam Comfort, ẹ mọ language tó máa ń sọ fún wọn ni. Wọ́n máa ń fún wọn language rí wípé àwọn làwọn lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ lẹ́nu ọmọ olórí burúkú yẹn ń jọ kan tó ní ṣebí gbogbo Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni kékeré Bẹ́ẹ̀ ni.
Ó ní ṣebí gbogbo Nàìjíríà ni wọ́n fẹ́ gbẹ́jọ́ òun lọ. Òun ń dúró dè wọ́n. Kò síbi tó fẹ́ gbẹ́jọ́ òun lọ. Lórí burúkú ọmọ. Ọmọ inú ọká ní í ṣekú pọká. Ọmọ inú èrè ní í ṣekú pèrè. Ọmọ inú rẹ ní ó ṣekú pọ̀.
Lágbára Jésù Èdùmàrè.
Olórí burúkú ọmọ.
Bí a kọ́ lè invite doctor from a neighboring country.
The best bet wọ́n lè wọ́ itọ́ ẹnu wèrè.
Wọ́n invite the doctor from neighboring country.
Kán wọ́ itọ́ ẹnu wèrè. Kán wọ́ àbí kán múrun lórí, kán múrun lórí wèrè. Kán gbé lọ Togo àbí Ghana, kán má jẹ́ kó mọ̀lú tán gbé.
Àǹtí Kọ́fì, mo ní mo fẹ́ sọ nìyẹn.
Kí wọ́n gbé lọ Kotonu, kí wọ́n kàn gbé lọ, kí wọ́n gbé lọ sí Kotonu lásán.
Torí ṣe mọ̀ pé ká ní DNA test yẹn jẹ́ nǹkan tó máa ń ṣe ní ọjọ́ kan ní 24 hours, kí bàbá Mohbad jókòó sẹ́nu ọ̀nà hospital yẹn ni ẹnu ọ̀nà. But ó máa ń take 4 5 days.
Ah, bàbá rẹ̀ bàbá Mohbad ti rógo.
Ó máa ń take 4-5 days. Tó bá dẹ̀ lọ take 4-5 days, ṣe bọ́ dókítà ṣáà máa kúrò àṣà lọlé.
Asákòkò.
Dókítà ṣáà
Ẹ máa gbọ́ ẹ, ọ̀rọ̀ yẹn wá di ọ̀rọ̀ asákòkò, òun àti kòkó àwọn jọ ń gbé.
Máa jẹ́ ní o.
Exactly. Tó wá lè possible ṣá.
Ah, bàbá Mohbad ti rógo.
Ó tó di pé lórí burúkú lè gbà pé òun fẹ́ ṣe DNA test látọdún kan kọjá. Ó ti fún l'assurance ní pé kí ni bí wọ́n ṣe ibo náà ti gbé fẹ́ lọ ṣe olórí burúkú ọmọ.
Ẹ mọ̀ kan Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti kínní o, even tí tí
Orí dáńdẹ́dẹ́ jẹ́ ẹ̀rọ orí rẹ̀
Òun ló jẹ́ kó release ara ẹ̀ pé òun fẹ́ ṣe DNA.
bàbá bá máa contract tó bá máa contact Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn ò ní sọ jáde.
Ó ti mọ̀ pé manipulation máa wà ní country yẹn.
Ṣó ti eyín wọn ò ní sọ.
Ṣáà mọ̀ pé ọmọ olórí burúkú yìí, ẹ mọ̀ gbà tó fi ṣe birthday fún ọmọ rẹ̀ yẹn.
Ẹ ti understand, wọn ò ní sọ.
Ó ti lóyún gbà yẹn, ló fi lù ló fi rù ló fi rù kàńkà gbà yẹn. Ó ti lóyún gbà yẹn.
Tó wà ní oyún báyìí ni.
Tìtorí ẹ̀ ló fi rù, kì í ṣe pé lọ́ọ́ mú nǹkan kan pé ó fẹ́ fi deceive èèyàn kan. Ó ti lóyún gbà yẹn. Oyún yẹn, tẹ́ bá ṣe calculation mọ́sẹ̀ yẹn, ti rí pé oyún yẹn ti wọ 5 to 6 months. Olórí burúkú ọmọ òfò àgbákò ọmọ ọmọ òṣì. Tí a bá ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa là o, ẹ máa là ní.
Bàbá Fálànà Bàbá Bàbá Fálànà.
Ẹ máa là ní. Ẹ bá fẹ́ tọrọ ọmọ fáwọn ọmọ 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 yín, ẹ máa là ní, ẹ máa là ní pé gbogbo generation yìí kọ́ lọ́ọ́ mọ̀jẹ̀ kàgbákòrò ti wù mí, Ọlọ́run mọ̀jẹ̀ kan bírù ti wù mí lọ́mọ.
Àmì o.
Ẹ wojú lọ́ọ̀yà náà. Ẹ̀jẹ̀ lọ́ọ̀yà lélẹ́yìí.
Á bá mi dà fún yín. Ẹ dákun, ẹ jẹ́ mo fẹ́ gbé.
Eléyìí eléyìí arẹ́bí palẹ̀ eléyìí, ẹ̀rí tí àti suit àti tie àti gbogbo ẹ̀ ò bára mu.
Àgbákò lọ́ọ̀yà lélẹ́yìí.
Ẹ wo ètò
Àgbákò lọ́ọ̀yà lélẹ́yìí. Ẹ̀wọ̀ tiẹ̀, ẹ̀wọ̀ tiẹ̀ bó ṣe nà bí.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, àǹtí Kọ́fì, ṣe rí lọ́ọ̀yà Wùmí yìí, níjọ́ tọ́lọ́hún fẹ́ da
Ebi ń palẹ̀ yìí, pẹ́bípẹ́bí lọ́ọ̀yà lélẹ́yìí.
Níjọ́ tọ́lọ́hún fẹ́ da lọ́ọ̀yà Wùmí yìí, Ọlọ́run wá sọ fún un pé etí èèyàn méjì ló wà nílẹ̀. Ó ní rárá, kí wọ́n sá fóun kóun lọ bí kóun kójú lọ wípé tó ó ti rò bóyá tóun bá dáyé, ó ti rò pé bóyá tóun bá dáyé, etí yẹn á mọ níwọ̀n ni.
Power tap, power tap, power tap.
Ó wá fẹ́ ẹ̀ tọ́lọ́run ti sọ fún pé etí èèyàn méjì ló wà nílẹ̀, pé kó fara balẹ̀ kẹ́nìkejì kó dé o. Ó ní rárá, kí wọ́n sá fóun, kí wọ́n gbé wá. Etí dàbí etí ewúro ń jọ, kò fún nǹkan kan. Ó wá ṣẹnu
Ṣẹ́yìn ò rí pé ojú ẹ̀ jọ ojú olè ni? Ṣẹ́yìn ò rójú ẹ̀ ni?
Ẹ máa àtò
Ṣẹ́yìn rí pé ojú ẹ̀ jọ ojú olè?
Lọ́ọ̀yà ó lè ní
lọ́jọ́
Ẹ tiẹ̀ kọ́kọ́ dúró náà.
òun àti Wùnmí ẹ̀gbọ́n
ọjọ́
Ṣé
àtàbúrò ni wọ́n.
Ọlọ́run mọ̀.
ẹ mọ̀ pé
Criminal ni wọ́n.
Dá bẹ́ẹ̀.
wọn ò fún wọn lówó gidi kan láti ṣe ń bà ní 10,000 lásán tó bá fún ilé lójoojúmọ́, ẹ̀rí tó wá ya wèrè sórí social media lórí 10,000 tí wọ́n mú fún un.
Ẹranko lọ́jọ́ ẹranko olòṣì lọ́ọ̀yà alátẹnujẹ olè.
ten thousand péré ni Wùmí fún ilé owó ẹ̀ owó ẹ̀ gbé pẹ́ẹ́lí ju owó àwọn tibí tó ń ké lórí social media lọ.
Ṣé ẹ rí pé etí etí apá ọwọ́ ọ̀tún yẹn ó ju tòsì lọ ni? Ọlọ́run sọ fún sí àǹtí Kọ́ńfì àlọ́lọ́run sọ fún pé kó sì farabalẹ̀ kẹ́ni kejì máa tó dé káwọn fi etí yẹn fún wọn fi etí yẹn fún wọn díẹ̀díẹ̀.
Àwọn ìtọ̀wé yẹn four five thousand ló fún wọn. Eléyìí ten thousand naira ló gbé lélẹ́yìí lọ́wọ́.
Ó yarí kanlẹ̀ ní o. Olóhùn kánjú lọ pé kọ́lọ́run má wọrí sẹ́ẹ̀ kó sà fóun pé tóun bá ti dáyé, ó ṣeé ṣe kẹ́ni tó fẹ́ wẹ òun yẹn kó bá òun tó etí yẹn ṣe, kó bá òun tó ṣe dáadáa. Ẹnìyẹn wá gbé.
Etí àti mú àti ẹ̀rọ pọ̀n wájú orí ẹ̀.
Àfi bí pé wọ́n fi ń dífá.
Ó dàbí mọ́tò tó lásídẹ̀ǹtì. Ẹ̀rọ pọ̀n wájú orí ẹ̀ dàbí mọ́tò tó lásídẹ̀ǹtì tó rí gbàgògbàgò.
Bàbá Fálànà Ẹ dákun, Ṣé kí ẹ̀wù tó wọ̀ yìí, ṣé Wùmí ló sà rà á fún un?
Arébípa.
Torí mo rí i pé Wùmí ló rà á fún un. Níbo ló ti rówó ra eléyìí?
Níbo ṣé Wùmí ó ti rà á fún rẹ̀ gan tán náà?
Fúnṣọ̀ yẹn ò pé méjì o.
Ìyá Mohbad tó ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ̀lé ṣó ti rà á fún tán náà?
Nǹkan tó wọ̀ látijọ́ ẹ nìyẹn o. Ìsìn báyìí títa ti bu bóyá Wùnmí máa lọ rà míì fún. Wùnmí máa bá rà míì.
Olòṣì lọ́ọ̀yà alátẹnujẹ, ó ṣe rí pẹ̀tẹ̀kì pẹ̀tẹ̀kì bí erí kinní, kò fáyìn kankan etí àwọn etí méjèèjì.
Tí Wùmí bá lè ra súùtù fẹ́lẹ́ yìí, kò ní torí ẹ̀ pa Mohbad lé lórí. Ṣé ẹ mọ̀ pé greediness ló fi pa Mohbad nítorí kó lè jogún? Greediness ló fi torí ẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ lé lórí, torí kí gbogbo ogún ọmọ ọlọ́mọ kó lè di tiẹ̀.
Sàlámàlékún gbogbo ilé o, ẹ kálẹ́ gbogbo ilé.
Àǹtí Kọ́fì, ẹ bá mi gbé bàbá Fálànà síbẹ̀.
Ẹ̀yin ìyá mi, ẹ kálẹ́ o, mo kí gbogbo ilé. Ẹ kálẹ́ mà. Ah, lọ́ọ̀yà ó dẹ̀ pera ẹ ní màlẹ́, iwájú ẹ
Àǹtí Kọ́fì, ẹ bá wa gbé bàbá Fálànà síbẹ̀.
Iwájú ẹ dẹ̀ yọ báyìí, ẹ́ ò ń kírun, ó dẹ̀ ń ṣèwà àbàjẹ́ tó ṣe tí gbé kà mọ́ bí ìgbọ́n pèrò aago 8, ẹ lọ́ọ̀yà, ẹ́.
Irú lọ́ọ̀yà wo ni tiyín báyìí? Ẹ́ àtàrí òjò òrùn ràn, ọpẹ́lọpẹ́ orí ló fa, ọpẹ́lọpẹ́ awọ tọ́lọ́run fi bu orí. Ẹ burú o. Ẹ ti ẹ̀ rò pé tó bá jọmọ tí yín náà ló kú bẹ́ẹ̀, wọ́n ní tó bá ṣọmọ ẹlòmíì ló kú o, ẹ ké yéèyé, ẹ dákẹ́ o. Àmọ́ tó bá ṣọmọ tí yín, àpá yẹn ò ní jiná. Ìkà ni yín o, ẹ dẹ̀ pera yín mùsùlùmí. Kódà yín la máa fi dáná àrò àlùjọ́nà, iná àlùjọ́nà tó bá dijọ́ gbèǹde àkíyámọ̀.
Àlùkò ń bo wọn ń lọ? Ṣé ta ló sọ fún yín pé wọ́n fẹ́ débẹ̀?
Àlùjọ kò ń ṣe àlùjọ́nà gidi o, iná ni mo sọ o, inú iná, inú iná, inú iná. Àwọn la máa fi ṣe igi àrò. Wọ́n á wá jáde, wọ́n á jáde, wọ́n á máa potọ́ lẹ́nu bí oníwárápá. Ṣé tó bá jọmọ tí ń ṣe ẹ gbà ẹ wá jáde, ẹ nọ́rọ̀ orí social media ni. Ṣé kí lẹ̀yin ń wo social media fún? Ṣé lọ́ọ̀yà orí social media ni yín ni? Bàbá Pọ́ńtèlà, wọ́n ṣe mú bíi fèrè ọba. Ọlọ́run arẹ́jọ́ dá fún yín o. Àwọn ò ní nǹkan àní ṣépè fún yín, àdẹ̀ ní ṣàdúrà àmẹ́nuwọ̀ tẹ̀ tún ní gbòfò torí Ọlọ́run máa rẹ́jọ́ dá fún yín. Ẹ̀yin ìka ẹni bíi a ti mọ̀ pé kí client yín tó gbà pé òun fẹ́ ṣe DNA, ẹ ti jọ pa, ẹ ti jọ kún, ẹ ti sọ pé má worry, mo mọ bí tá máa gbé lọ, nǹkan kan lè jáde, àmọ́ Ọlọ́run á jù yín lọ. Ẹ̀yin nọ́ọ̀sì àbí dókítà tán bá gbé e lọ fún, tẹ́ ẹ bá ṣe bí ẹ máa gbọ́mọ gbìn lójijì ni o. Tẹ́ ẹ bá ti ṣòótọ́, tán bá gbé wá fún yín tọ́wọ́ kanwọ́, tẹ́ ẹ ṣòótọ́, tẹ́ ẹ gbóòótọ́ ìjáde, ẹ máa gbé ọmọ gbìn ni. Bí bàbá Mohbad ṣe ń fàlásà kiri, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa fàlásà. Tán bá ti gbé e dé fún yín, tán bá fẹ́ bribe àfẹ́ iṣẹ́ wa ti yó wa, àjègún mọ́yán. Ihun tẹ́ gbé wá la máa gbé fún yín, iṣẹ́ la máa ṣe fún yín. Ẹ má jègún mọ́yán o, torí àwọn ọlọ́yẹ̀ eléyìí tán de táì mọ́rún bí ìgbọ́n sokùn ẹran mọ́yàn lọ́rùn, wọ́n sokùn mẹ́ran lọ́rùn yìí. Ọlọ́run wò wá ṣe láàánú lọ́rọ̀ ọ̀rọ̀ wọn lọ́ọ̀yà, àwọn criminal lawyer yìí. Ẹ́ ọkùnrin kùnrin, ọkùnrin ẹgbẹ́ ẹ, ọmọkùnrin ẹgbẹ́ ẹ ló kú tó lóun fẹ́ mọ kú tó pọ̀ mọ́ òun, ìwọ wá wà lẹ́yìn obìnrin àtẹ̀yìntọ̀. Ẹ já tiẹ̀ bí bàbá yẹn dáadáa. Ṣé kò ṣe pé Wùnmí ti ń fòbò ká yín mọ́lé? Ṣé kò ń jẹ́ ẹ̀yin gangan ni bàbá baby? Á dáa kẹ́ ẹ kúkú jẹ́wọ́ fún wa kó lè yé wa, torí kùrùkẹrẹ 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 tá a bá máa rí èyí tó yẹ ká rí Wùnmí lọ́ọ̀yà là ń rí.
Ake Àkànkẹ́ Akenke Global, òótọ́ lẹ sọ.
Ẹ wá ṣẹnu pa bígbọ́n ṣílẹ̀kùn mọ́tò. Ọlọ́run á bò yín láṣìírí o. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́ ẹ jẹyán yín níṣu látayé ń bì ló ti máa ń bẹ̀rẹ̀.
Facebook lawyer kúkú náà ni.
Àrọ́mọdọ́mọ yín á jẹ́ ìdílé yín pátá látòkè délẹ̀, ó máa jẹ́nu ìyá yìí torí ẹ ṣòdodo. Lóòótọ́ iṣẹ́ owó yín lẹ̀ ń ṣe.
Power tap, guys. Let's power tap.
Ó ní téèyàn bá ń ṣiṣẹ́ owó ẹ̀ náà, ó máa ń fi làákàyè ṣe é ni. Nínú Kùránì tẹ́ ẹ kà, tẹ́ ẹ fi kírun, tẹ́ ẹ ṣe wájú pọn béèyì, tẹ́ ẹ fi kírun títí tíwájú yín dúdú yìí, ṣó wà nù Kùránì? Èwo tún lélẹ̀? Ọ ṣe dẹnúlẹ̀ bí ó wárápá báyìí.
Ní Bankole or shit. Ẹgbẹ́ bí ìgbẹ́ ojúmọ́.
Àwọn náà ṣe wá dẹnúlẹ̀ báyìí, Ọlọ́run ṣàánú wa. Àwọn sí Nàìjíríà.
Ah, petition ti pọ̀.
Nǹkan bẹ Nàìjíríà o. Ó ṣe jẹ́ àwọn abirùn lọ́kàn kójọ sínú lọ́ọ̀yà báyìí. Àwọn abirùn lọ́wọ́ ilé hàn jẹ́ hàn dákẹ́.
Petition ti pọ̀ fún Comfy. Petition. Ah, Comfy no come Nigeria o. No come Nigeria o.
Kí ló ṣẹlẹ̀?
Ní airport náà ti máa fi welcome yín.
Ah, Comfy no come Nigeria o. Ìwé ti pọ̀ ńlẹ̀ o.
Òbí ọmọ àwọn ọmọ
Ah.
Wọ́n yẹ ní sùúrù. Téèyàn bá fẹ́ yọ fọ́tò, téèyàn fẹ́ ya fọ́tò swagger, ṣé béèyàn ṣe máa ń jókòó ni? Ó dàbí àwọn handicap yẹn, àwọn ọmọ tí ò pé tán yẹn. Ah, Ọlọ́run òun mi. Ah, eléyìí ò yẹ yín daddy. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé fọ́tò yẹn pé ẹ gbé létí gbé kámọ̀ síbẹ̀, ìyẹn tún sì better. Elétí gbé kámọ̀, ẹ bá wa gbé yẹn síbẹ̀ tí wọ́n yìí ó burú jáì. Ah ah, kí ló ṣẹlẹ̀?
Ah, ṣógun láyé ni lógun pa à ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ fọwọ́n àpò. Èwo ló tún ṣẹnu ṣù bígbọ́n kàn ṣó mọ́gi bá? Nǹkan ń bẹ, nǹkan ń bẹ lẹ́sẹ̀ làgó. Ah, lọ́ọ̀yà, kí lorúkọ tí
Ẹnu máa sí.
Ká lè mọ orúkọ tá a máa fún yín. Ẹ tiẹ̀ dúró náà. Wùnmí òde wá pààrọ̀ súùtù àti táì fún lọ́ọ̀yà ẹ láì ṣaṣọ ẹ̀wọ̀n. Ọlọ́run má ṣe wá láláṣọ kan bí aṣọ ẹ̀wọ̀n. Tẹ́ bá ti rójú bàbá ẹ̀ gan, ẹ ti mọ̀ pé òun gan-an ìránṣẹ́ ikú áńgẹ́lì pàdánù ni wọ́n. Ẹ rí bójú wọn ṣe lé kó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 . Èyí ò yẹ yín o, èyí ò dáa o, èyí tẹ́ ń ṣe yìí ò dáa. Bọ̀dá lọ́ọ̀yà, bọ̀dá lọ́ọ̀yà, ẹ ṣòótọ́. Bóyá òótọ́ kan ṣo tẹ́ ẹ máa ṣe tán ẹ máa fi rálùjọ́ náà wọ̀ ní jọ̀gbẹ́ǹde àkíámọ́. Ẹ tètè yá ṣe ìrun tẹ́ ń kí wákàtí 5 yín lórí asán ni. Lóòótọ́ ẹ máa sọ pé astagfirullah, astagfirullah, astagfirullah. Ṣọlọ́run rán yín pé kẹ́ ẹ ṣèkà? Ọlọ́run rán yín pé kẹ́ ẹ ṣèkà? Ọlọ́run rán yín pé kẹ́ ẹ má ṣòdodo? Ọlọ́run ní sòdodo kó kú síbi òdodo, ó dẹ́rùn ju kó kú sípò ìkà lọ. Ẹ̀yin tí ń ṣe báyìí o, Ọlọ́run ní jẹ́ padà dákẹ́ sẹ́nu ìkà o. Ṣe rí ọlọ́pàá kan tí wọ́n ló wà ní case iná astagfirullah, òun dà báyìí? Ṣéyìn ò tó kọ́ yín lọ́gbọ́n? Mohbad lù ú gbóngbó lórí, ó bá parí. Ṣéyìn ò tó kó kẹ́yìn náà lọ́gbọ́n? Kò kọ́ yín lọ́gbọ́n. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́, ẹ jẹ́ ìyà iṣẹ́ ọwọ́ yín, ẹ múra sí i. Àjẹǹjẹ tún jẹ ni kò ní tán níran yín. Wùnmí olóyún ẹyẹ, ìyàwó leléyìí àbábẹ́ṣe o, ìyàwó leléyìí àbábẹ́ṣe o, kò pọnmi kò wẹ̀ o, ẹjọ́ ló ń rò kiri. Kò pọnmi kò wẹ̀ o, ẹjọ́ ló ń rò kiri. Wùnmí, ìyàwó leléyìí àbábẹ́ṣe. A máa ṣe platform kan bọ́ sí platform kan. Mo tiẹ̀ rí fídíò ẹ̀ kan tó ní ẹ òun máa ń wà ní comment section, òun kàn máa rí tọ́wọn àwọn èèyàn kan sọ ìyálà ìyá ẹ̀ pọ̀rípọ̀gbà Jùmọ̀kẹ́, pọ̀rípọ̀gbà Rábíàtù, wọ́n ń gbó, wọ́n ń sọ̀rọ̀. Olórí burúkú ọmọ ṣòbòlábàṣà, oníkànga lóbo olóbò rúmà ń palọ̀ transformer gbogbo Lẹ́kì, olórí ibú ọmọ onírúmà. Òbò ẹ̀ ń ṣe ló dàbí bọ́ọ̀wò kànga tiẹ̀ sì dá bọ́ọ̀wò. Ẹ mọ bí bọ́ọ̀wò ṣe máa ń jìn tó, bóbò Wùnmí ṣe rí nìyẹn. Àmọ́ mọ̀mí kan fi àwọn kinní yìí wọ́n níwà lọ́wọ́ owó tún lélẹ́yìí.
Ṣé wọ́n ti kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah. Kí ló ṣẹlẹ̀? Ah ah ah. Hey. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ibo ni I love Allah wà?
Volume sá lọ ni o.
Mọ́mí kékèké ní ibo lẹ wà?
Volume sá lọ o. Bọ̀ mò ń gbọ́ yín sìn.
Mọ́mí ké Ah, ibo lẹ wà?
Hello. Ah, kí ló dé, kí ló jáwé èèyàn bọ́?
Hello. Mi ò network ni ẹnu máa yìí ni ẹnu Bankole ni. Bankole Bankole and shit.
Abẹ́rẹ́ ẹnu bí ìfúrọ̀bọ́.
Wọ́n ní Bankole and shit.
Abẹ́rẹ́ ẹnu bí ìfúrọ̀bọ́.
Bankole and shit.
Ẹ̀rí jẹ́ ẹ̀ fúnrọ́bọ́.
Ẹ kàsọ gbogbo eléyìí fẹ́ ṣàmọ bí kan fìjẹ lẹ́yìn ọrùn, ẹ rọra o, ó máa ṣá yín jẹ o.
Ẹ àjẹ ẹbí àgbáyé wálẹ̀ nǹkan tẹ̀ ń dìbò mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bèrè.
Ẹ wo ẹnu bó ṣe rí.
Ó ga, oríṣiríṣi wọn náà yọjú.
Nǹkan bẹ lẹ́sẹ̀ ràgó àwọn àṣebí yìí o, nǹkan wà lẹ́sẹ̀ ràgó àwọn àṣebí.
Ẹnu bíi tajúwe ilé.
Ah.
Àánú ajúwèé lẹ́gàn òkú tó yìí ìyá mi. Ṣé ẹ rí ọ̀bọ, ṣé ẹ mọ̀ pé tọ́bọ̀ tó bá nà ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ lẹ́nu bó ṣe máa ń ṣẹlẹ̀ tó bá nà ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ lẹ́nu bó ṣe máa ń ṣẹlẹ̀ gẹ́lẹ́.
Kò mọ tí ń ṣèyá
Àwọn lóye lébi.
Ẹ̀yin èèyàn, ẹ̀ ń bú lọ́ọ̀yà wa, ẹ̀ ń bú lọ́ọ̀yà wa ń sìn o. Ẹ̀yin lẹ̀ ń bú lọ́ọ̀yà wa o.
Ìyá yẹn jẹ́ kí
Ẹ̀yin lẹ̀ ń bú lọ́ọ̀yà Bankole and shit o.
Criminal lawyer, àwọn criminal
Bankole and shit, ó lè ṣẹnu ṣùkọ̀ ṣùkọ̀ bí shit náà ni.
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ mute everybody náà, ẹ jẹ́ mute everybody, ẹ jẹ́ mute kẹ́ bá lè gbọ́ mi, torí tó bá délẹ̀ tó ń sìn gbẹ́lẹ́mọ ní àmì tó ń jẹ́ Comfy o, torí ńgbà tí máa ń pè yín láti airport ń sìn lẹ́mọ̀ máa ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ńgbà tẹ́ bá ti rí wípé mo ti mú lẹ́tà dání, lẹ́mọ̀ máa ní ẹ ta ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn òmẹ́ni tó ń jẹ́ Comfy o. Ẹ máa ní àwọn òmẹ́ni tó ń jẹ́ Comfy o, torí àti airport lèmi ti máa pe everybody, àti airport ni, torí bọ́n ṣe wà yẹn, ìwé mi báyìí, in fact, bí ìgbà tí Larry tó lọ ṣe sábọ̀dì, bí ìgbà tí Larry ọmọdé, bí ìgbà tí Larry ọmọdíà tó lọ ṣe sábọ̀dì ₦6 million, bí ìgbà tó wá tí Larry ọmọdíà bá ṣe signboard ₦6 million tí wọ́n ránṣẹ́. Ó wá ṣe signboard yẹn sí Murtala Muhammed. Wọ́n ṣe síbẹ̀, wọ́n wá gbé ikùn mi náà tẹ̀ wá gbé síbẹ̀. Wọ́n wá gbé ikùn mi, wọ́n wá gbé ikùn mi síbẹ̀. Wọ́n wá gbé lẹ́tà yẹn, wọ́n wá gbé lé mi lọ́wọ́. Wọ́n máa ní tí bá ti dé, tí bá ti dé, tó bá ti ń rí mi báyìí, tó bá ti ń rí mi báyìí, ikùn yẹn ló máa kọ́ ẹ́. Ok, nígbà tó bá gbé signboard mi tó ń gbé síbẹ̀, bí mo ṣe ń bọ́lẹ̀ báyìí tán èmi. Olúkàlùkù máa wà lábẹ́ ọkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni kí n sọ? Kí ni kí n sọ? Ẹ́ tí bá ṣe ń bọ́lẹ̀ báyìí, wọ́n dẹ̀ he mí, wọ́n gbé lẹ́tà lé mi lọ́wọ́. Kí ni kí n sọ? Ẹ̀dẹ̀ mú máa yẹ ẹ̀dẹ̀ ń bu, kí ló dé? Ah, èèyàn kì í pòsí lọ́ọ̀yà, lèèyàn pòsí lọ́ọ̀yà ni. Bankole and shit ló bá ní wọn wá kóòtù lẹ́ni. Kí ló dé tí wọn wá kóòtù? Ṣáwọn náà ti dàgbà ju ẹni tó lọ kóòtù ní. Kóòtù tó yẹ pé àwọn náà sá lọ, àwọn náà sá lọ sí high court, wọ́n ṣe bíi pé àwọn ọmọọṣẹ́. Wọ́n débi ẹ̀rù bà Bankole and shit. Wọ́n débi ẹ̀rù bà wọ́n. Kí ló dé? Ah, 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 Ada tiẹ̀ ti bàjẹ́. You see that £632,000, mi mo ye mi mo. In fact, I no sabi calculate. Eh? I no sabi calculate for naira, as in equivalent to naira. In fact, I no fit call am because the money, I no fit call the money. £632,000. Ada, Ada lórí àwọn eléyìí. Ah, Ada, tiẹ̀ ti bàjẹ́. Before you know it, Papariano ó ti disown. Papariano ti disown Ada. Say no to Ada fraudulent foundation. Ah! Ah! Ṣé bẹ́ẹ̀ ṣe máa disown mi tí bá lọ Nàìjà nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe disown mi? Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe disown mi nìyẹn tí bá lọ Nàìjà? Hello, hello, wọ́n kàn máa cut ní. Bankole and shit, sorry. But ọmọ Igbo ti fi yín kówó jẹ. Ah, Ada, you be thief. Wo bí tó wá kówó lé lórí, wo bí tó wo nǹkan tó gbé wá síta tó wá kówó lé lórí, táwọn èèyàn wá ń dáwó. Hell! Ẹ jọ̀ọ́, báwo mo ṣe máa ṣe open GoFundMe? Abeg, how I go take open GoFundMe? I wan open GoFundMe. Ẹ jọ̀ọ́, I want to open. Honestly, I need to bring one lawyer too o. Yes, this because Baba Mohbad no want justice. I want to bring lawyer. Ah, na wa o. Ah, ah. Jesus. They come condemn, they come dey condemn Barrister Shitu. See wetin they come package. Chai. Ah ah. Hey. Na wa o, Ada Sukwanike, Ada Sukwanike, justice for that £632,000 wey dey your account. Yes, all of us must share that money. Ole ole, I dey here dey shout, dey shout, dey shout. I no see nothing, I no see kobo. Eh? Make me too, make I go open GoFundMe, make I come open GoFundMe, package one lawyer. Make I come package one lawyer because I know say Baba Mohbad no want justice. Make me too come dey shout, Baba Mohbad no want justice. Make I come build empire. Ayé olè burúkú. Ah ah! Jesus. Àwa o. Ah. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Please, can you hear me?
À ń gbọ́ yín, ẹ ní rírú ẹ̀, ẹ ní fòkú ọmọ, ẹ ní fi sí GoFundMe.
Hey!
Ẹ ní fi irú ẹ̀ sí GoFundMe. Ọlọ́run ò ní jẹ́.
They come go package lawyer. Eh? They come package lawyer. They come go property lawyer. Wetin property lawyer need to do? Abi dem wan stylishly kolobi Mohbad property? E fit be so o. Dem wan use style take kolobi Mohbad property. Hey! Jesus! Na wa o. Ah! Hey, Olúfúnmiláyọ̀. Are you there, Olúfúnmiláyọ̀? Okay. Wọlé, Wọlé Ọlá, ṣé wà ń bẹ̀? Crown, Crown, are you there? 1.3 billion. Can you imagine? 1.3 billion.
Dey here.
Ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ wò ó, Mommy Comfy, God bless you and every commenter and every people on the platform here. I want to say one thing. Sherry, this issue of DNA, if we don't get it right at this stage and tá a wà yìí, honestly, there is fire on the mountain nìyẹn o. Because you see the way they were jubilating that day on Ashana's platform, lórí Temi platform, ó call fún concern o. I'm telling you, it calls for concern. They were jubilating as if they have gotten the result of the DNA that day. And I want to join my views with that of Vengeance. Vengeance has said it. It's either we get it right now or the legal team kicked against it now. This thing supposed to be one Locally done and internationally, what is it called? Internationally done. That is what I want to suggest to the legal team. Because there's no, is either we waste time. Ẹ jẹ́ ká pẹ́. When we waste time, ẹ jẹ́ ká kúkú pẹ́, ká mọ̀ nǹkan tá ká get it right, than to just rush to ẹnu àwọn kìnìún, ẹnu àwọn lions. They know the reason why they said it has to be done in Nigeria. Because if they can do autopsy outside Nigeria, it's not that they don't do autopsy here in Nigeria. So definitely, it's not that wọn kì í ṣe DNA here. So they should let us go that route. One done here and one done outside the country. If not, ẹ gbàgbé ẹ̀, àwọn wèrè tá ń bá àwọn eléyìí làwọn ilé èèyàn máa jókòó tì. Kò sí òótọ́ kankan tó máa tibẹ̀ jáde. Èmi mo sọ, kò sí, kò sẹ́ni máa ṣe DNA yẹn tó máa ní pé kò ní kò positive pẹ̀lú nǹkan táwọn olórí burúkú tó ń ṣe ní ọjọ́ tí wọ́n ṣe meeting DNA yìí. Wọ́n ti mọ nǹkan tó wà at stake. Ẹ má jẹ́ ká sọ wípé ẹ wọ́n ń lo bóbò àbí pé bóyá ẹ wọ́n kàn ń rejoice ni pé wọ́n fẹ́ fi destabilize. No, wọ́n mọ nǹkan tó ń lọ lórí ìkànnì yẹn. They know it. These people, they are, wọ́n wà 10 miles ahead, steps ahead. Èmi mọ̀ yìí pé kò sí bí wọ́n ṣe lè sá eré, wọn ò lè sáré ju Ọlọ́run ọba, ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀. Kò sí, wọ́n máa bá Ọlọ́run níwájú on this issue of DNA. As God liveth, tí ẹ̀mí ẹ̀dẹ̀ wà ń bẹ̀, wọ́n á bá Ọlọ́run níwájú. Snake tó bá fẹ́ gba ọ̀nà kọ́nà, ọ̀nà kọ́nà, tó fẹ́ lo hanky panky, tó fẹ́ lọ obstruct result or kó twist result DNA yẹn, ní agbára Jésù tó ní ayé tó ní ọ̀run, tó dá gbogbo nǹkan tó mí àti èyí tí ò mí, àwọn ènìyàn ò máa wọn ò ní rúure ní agbára Jésù. Kí ilẹ̀ ọjọ́ yẹn tó mọ́, tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe yàtọ̀, kí ilẹ̀ ọjọ́ yẹn tó mọ́, ẹnìyẹn ò ní jí rí ọjọ́ yẹn lórúkọ Jésù. Because èmi ò mọ bó ṣe lè tó lè, in fact, anything òótọ́ ẹ̀ lè rí ná ní Nàìjíríà. Ẹ má jẹ́ ká pa tantanra wa. Ẹ wọ́n á ṣe tán sí làwa máa kígbe ìyẹn kọ́. Ká kọ́ tó ṣe é sí, ó better ká ti máa kígbe yẹn pé say no, this thing should be done both internationally and locally. Kéèyàn kan má tán kó má fún wa jẹ. Àwa náà à ń ṣe mùmú ṣẹ́rí o. Èmi mò ń sọ fún yín, in as much as tó bá jẹ́ gọ́ọ̀mẹ̀ntì, ẹ gbàgbé kí ló ń ṣẹlẹ̀, kí ló bá dé lórí baby ohun tó pa nínú BRT, kí ló bá dé? Òfo ni, òfo, kò sí nǹkan kan tó bá dé. Once tó bá sì jẹ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn ni, òfo ni. Èmi mo sọ fún yín, adìyẹ oúnjẹ fún ara wọn ló fi ń ṣe lọ́wọ́. Wọ́n mọ bàbá baby, bàbá baby, bàbá Liam, ara wọn ni. So wọn ò fẹ́ jẹ́ kí adìyẹ kó jẹ̀ fún ara wọn ni, and they are ready to protect that man to the last. So tá a bá sọ pé ẹ tó bá gbé lọ sí kàwáṣà, ó máa wà òkè lọ́hùn, irọ́ ni, wọ́n ti tẹ́lẹ̀ bẹ́ẹ̀ dèèyàn. Èmi mo sọ kẹ́ ẹ́ á surprise ní pé kó tó gbé sá. Ẹ wo, ẹ wo, ẹ̀yin èèyàn mi, àwa ti bá àwọn people yìí jẹ àti bá àwọn mu for 23 years mo fi wà láàrin wọn bẹ̀ yìí ní government. Ṣé èmi mò ń sọ fún yín? Kò sample tí yín tẹ fẹ́ gbé lọ yẹ kẹ́ ń gbé lọ ni sample ti wà nílẹ̀ already. Èmi mo sọ fún yín, sample ó ti máa débẹ̀ kó tó tọ́jọ́ yẹn rárá. Eléyìí táwọn ń gbé lọ lójú ara wọn tọrọ pé àwọn follow process yẹn, òfin ọjọ́ kejì ọjà kí ń bàbá Mohbad, the more you look, the less you see lọ́ máa fi ṣe fún yín. I'm telling you, àwọn legal team gan apá wọn á bọ́.
Bọ̀ mo mọ̀ pé mo mọ̀ pé agbára máa pàrọwọ́.
Torí náà
So kò sí agbára máa pàrọwọ́.
Bẹ́ẹ̀ni. Power must change hand.
Ìgbàgbọ́ lèmi Ìgbàgbọ́ òun lèmi ní wípé kò sí nǹkan, Ọlọ́run máa render agbára wọn useless bó ti ṣe máa ṣe rí nìyẹn.
Àmín Jésù.
Gbogbo agbára tí wọ́n ti rò pé bóyá àwọn fẹ́ sà, Ọlọ́run máa render useless.
Ibi táwa náà dúró sí nìyẹn. Ọlọ́run á gba agbára lọ́wọ́ alágbára.
Ọlọ́run máa gba agbára lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn. We will continue to be prayerful. A máa continue láti máa fi àdúrà ran gbogbo àwọn legal team àti bàbá Mohbad lọ́wọ́. But on this justice, we will get it lágbára Ọlọ́run.
Àmín.
Ẹni bá máa kú ló máa kú nú wọn. Ẹ wọn ò dẹ̀ ní ṣẹ́kù, tọmọtọmọ ló máa wọ́kú lórúkọ Jésù. Eléyìí tó ṣẹnu bí ajúwe eléyìí, ẹ rí i pé àwọn náà sì ó pẹ̀lú ẹ ibi tó parí career ẹ̀ sí, ó na ẹnu síwájú bí igi bí ìgbà téèyàn pe ṣùkú, bí ìgbà téèyàn pe ṣùkú ló ṣe na ẹnu síwájú. Àgbàlagbà tó lọ́mọ tó wá sọ rẹ̀ dìdàkudà, tó jẹ́ kí àwọn ọmọ tí ò tọ́ ọmọ inú ẹ̀ kán rubbish career. They are so shameless. Àwọn kinní burúkú wọ̀nyí, ọ̀dẹ̀ ní kú síbi tẹ́rù wọn wà. Ẹ ṣé jàre.
Ẹ ṣé gan ni.
Thank you, thank you, everybody.
Thank you so much, Crown Wealth. Ẹ ṣé gan ni. Ẹ Wọléọlá, are you there? Ṣé wà ń bẹ̀? Wọléọlá, ṣé wà ń bẹ̀ àbí ẹ̀ sí ń bẹ̀?
Nǹkan máa ṣe lọ. Wọ́n máa pààrọ̀ sample gbàgbé.
Ọlọ́run máa gbàgbára, Ọlọ́run máa tẹ̀lé bẹ̀dẹ̀ wọ́n.
Ọlọ́run á gba agbára o, Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn. I'm believing God seriously because ó ń fún mi ní pains on a daily basis. Ah, ṣe ti rí pé nǹkan tí ìyá Wùmí sọ náà ló padà ṣẹ.
Waiting for pairing.
Ìyá Wùmí ti ní 3 years, àwọn ṣì wà lórí ẹ̀.
Ìrẹ̀ òun ló máa wà ń bẹ̀, òun ló máa wà ń bẹ̀ fún 3 years orí ẹ̀ bàjẹ́.
Burúkú, oníranù, aláìlójútì. Ṣé irú nǹkan báyìí ló yẹ
Ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́ Wùmí.
Everything you've gone through in the past one year. Okay, hi, Mrs. Sophia.
Hi, Wumi.
Hello. Hi, it's so nice to hear from you.
Same here.
I've been here for like few hours listening to you. Like, thank you for the words of encouragement. Like, it's so nice to hear from you. Like the word of courage. Like, despite everything you've gone through in the past one year, like, you could come over to advise me to, like, all everything I've been listening to is what I actually needed to hear. Like, it's not easy. And I commend you, like, you are a strong woman. Like, with everything I've been listening to, shows how strong you have been. And I'm so happy for you. Like, I'm also, it's not the but in all of this, I have a son to cater for, and I feel that's all that matters. Like, that's all that matters to me.
No.
And I know the world I've not been, they have been crying with me. Like, people have been so wicked towards me and my child. But I cannot control how they feel about me and Liam. But all that matters is me being here is only mother and father to my child. Thank you so much for coming here today. Like, you really don't know how much it has helped me. Like, I used to feel I'm a strong woman not until I listen to you. And I really want you to know that you are like you motivate me. Yeah, let me just put it that way. You just motivated me more tonight. Like, I listening to you, listening to your story and all this. And I really wish to hear from you, like always. I've gone through your Instagram page, your Facebook and everything. And I've seen your like few of your posts and thank you. I really don't, because you feel like I've really been in my place. I listen to you. But I have a family to look after. In everything I've been going through, I fight for you. And they don't even like, and they're not even stopping anytime soon.
For none of this, one thing that you've been saying, how precious the children are to you. And that is one thing that keeps me going for the past 1 year too. My child, in everything, my child.
Just let us know.
Nonsense. Mo ń bọ̀ jàre.
Posting regularly, me not going out as people that love me genuinely wanted. It is not because of what people would say or because of trolls. It is because that is how it has always been, even when my father was alive. Yes.
Okay, that's actually valid and that's fine. I'm glad you are doing well, eh? And this too shall pass. Don't worry.
Fine. Yeah, I have been fine. Thank God I have Liam because I won't lie to you, like that. He has really been my, like he has really been, like as if he knew, because me and my husband, myself and my husband have been together since 11 years. And
Ṣé ẹ ti gbọ́? Myself and my husband have been together for 11 years. Ó tún ti kúrò ní 10 years. Hey, Mohbad, Mohbad, Mohbad. Ṣé ìwọ náà pa ìwọ ni Wùmí parọ́ mọ́ báyìí? Lójúkorojú. Me and my husband, we have been together for the past 11 years. Ẹ jọ, how old was Wùmí then? Wùmí, how old were you? 11 years. Eh? Hey, Olúwa.
But like with that huge years, like
And these people cannot ask her, "Wùmí, how old were you then?" Ṣó yẹ kó ṣe how old were you? Kò yẹ kán béèrè ní ẹjọ́, ṣé kò yẹ kán béèrè ní? Were they not supposed to ask her that 11 years then, how old were you then? Eh? Ah.
Like thank God, like I don't know, God is so good. God has been so good to me. God, thank God I have Liam, because he has been the source of my strength. Like sometimes, whenever I'm just alone, I just reminisce over the whole thing. I just be like, what if my husband just died without leaving me something to hold on to? What would I
Can you imagine? Thank God I had Liam. Thank God I had Liam. What if my husband just died without leaving anything for me to hold on to? Hey, ó ga o. Ah ah. Wùmí, ṣé Mohbad ló bí Liam ni? Eh? What did Mohbad left for you to hold on to? What? What did he leave for you? What? Liam abi? Okay, no problem.
I have done? How would I have felt? Where would I have been? But in all of this, whenever I do you know something? Like I've really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them, hear them, and just
Can you imagine? I will go to the platform of my host. Hey, celebrity. I will go to the platform of my host. Àwọn wo ni host Wùmí ná? I will go to the platform of my host. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi ṣá? So Wùmí don get host. I will go to the platform of my host. Ah. Wùmí.
Courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them.
Can you imagine?
To the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them, hear them, and just and to the I really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them. Something like I've really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and but in all of this, whenever I do you know something? Like I've really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them, hear. I've really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them, hear them, and just In all of this, whenever I do you know something? Like I really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them. But in all of this, whenever I do you know something? Like I've really had that courage to the extent that sometimes I will go to the platform of my trolls and listen to them, hear them, and just sometimes I pray to them, I pray for them. Not because they want it, because I feel like, oh my God, these people just deserve happiness. They need peace of mind. Sometimes I go to them to watch them. You understand? That is how strong I have been. That nobody in this world, nobody can take me back to those months, because I knew what I did, and I knew how much I prayed my way out of those periods. So all of those things they are doing online is just like camouflage. Like sometimes I just look at these people and I just laugh at them. Like can you just like but sometimes I
But Wunmi told us that I'm not always on social media. I don't know what is happening on social media. I'm not on social media. Ṣé ń gbọ́ Wunmi?
It is their, I don't know how to put it, like that is how they decide to play their own games and all of that. And I feel like most of these people that show me and all of that.
Ṣé ẹ rí i pé game ni Wunmi ń play? Ṣé ẹ rí i pé game ni Wunmi ń play? At times, ẹ mọ́mí Lighton, ẹ kúrọ̀lẹ́ mà. Ok, ẹ káàárọ̀ mà lọ́dọ̀ yín mà. Eh? That's at times I see that's how they decide to play their own game. Ṣé ẹ rí i pé game lọmọ òun ló ń bá wa gbá? Game ló ń gbá o, game. Òun ló bá wa ń fi, òun ló ń fi host ẹ̀, òun bá wa gbá.
I just projecting who they are or what they have probably gone through in the hands of women, their partners, their mothers on me. But I cannot control how they feel about me because just like I, among me, I have trained myself not to get bothered about what they say about me because they don't know me and they cannot define me. I know myself, they don't know me. And in all of this, I'm always thankful for the gift of my baby because in my bad time, whenever I touch him or I hug him, like it gives me that calmness that I needed. In tough times, whenever I see things or hear things that you know that supposed to
Just let us know.
Wùmí, Wùmí. Wùmí, Wùmí, ó ga o. Ah, ta ló fẹ́ sọ̀rọ̀? Kí wàá máa lọ jàre. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Jum jum. Jum jum, ṣé wà ń bẹ̀?
Waiting for pairing.